Wọn bó ṣe lọ yọ irun Liam tó lọ yọ fún wọn, tó lọ yọ irun èèyàn míì tẹ lọ fi ṣe test, tí wọ́n fi ń pariwo wípé ẹ o ó ti ṣe test. Yes, voice note yẹn ṣì máa jáde, kò dẹ̀ ní jẹ́ AI. So per se, èmi sọ fún yín pé àmọ́nú yín káàkiri, gbogbo yín tó tú àtẹ̀wèrè tẹ́jọ́ ń gbéra yín ojúkun àgbẹ̀ olórí burúkú tí gbogbo yín jọ ń gbéra yín káàkiri, ìkàwọ́ lẹ́ ń ṣe? Ṣé wọ́n sọ di èèwọ̀ fún yín kẹ́ ẹ tún ayé èèyàn ṣe ni? Dandan ni kẹ́ ẹ bá ayé àwọn èèyàn jẹ́ ni? Ẹ̀yin olórí burúkú olòṣì àdàmọ̀dé rè. Ṣé ẹ̀yẹ, come and tell me, come and tell me, ṣé na Mohbad get the pikin? Ee. Ṣé gbogbo yín ò gbọ́ ìgbà yẹn, àbí ẹ̀rẹ́yàn tó sọ ní orí platform kan, gbogbo yín ignore ẹ̀? Bọ́sẹ̀, ìsúnmọ́ ẹ pẹ̀lú Liam, it is okay. Gbogbo wa tó dẹ̀ ń wù ní gbogbo ayé ń rí. Bọ́sẹ̀, bọ́ síta kó wá ṣépè, tún wá sọ̀rọ̀. Na me talk am, na me dem dey call say you say me. Leslie Olúwatósìn Àbẹ̀fẹ́ ọmọ lójú Olódùmarè ọmọ alẹ́.
I can't wear that much. You can wear it.
Tí wo bá yọ irun orí Liam kó lọ fún wọn kán lọ mix ẹ̀ mọ́ràn míì tó fi sọ pé wọ́n ṣe kínní, ó yẹ come out. And we thought you were fighting for Wunmi then. You are a fucking bitch.
Pick whichever one you like.
Ṣùgbọ́n ṣé o rántí pé àsọtẹ́lẹ̀ tiwa, bàbá Mohbad ló sọ, ó sọ wípé Liam ló máa rapó sí òun. So nígbà tí ó bá máa rapó sí ẹ̀, let me tell you how it works. That means bàbá Mohbad máa kú lójú Liam, àwọn orogún ẹ̀ wọ́n máa jà. Ṣé o dẹ̀ mọ̀ pé wọ́n ti lọ bímọ sílé kẹta? Ṣe wéré kó sáré ṣe, kó sáré lọ bímọ. O ti kúrò nínú ilé jòsí, wọ́n fi ẹ́ pa ní gbọ́kọ́gbọ́kọ́ nìyẹn. O ti lọ fọ́kọ mi, o dẹ̀ ti bímọ síbò mi, o kì í ṣe ìyàwó. Ah, yes, ó ti ní sẹ́ chief fún àwọn ìyàwó ilé jòsí. Ẹ jẹ́ ká yọ̀nà náà ẹ̀ in case tó bá sọ pé wọ́n lọ bí Mohbad, wọ́n lọ bí Mohbad. Yes, bàbá Mohbad ò fẹ́ you weren't married, wọn ò tọrọ ẹ sálé àmàmà ni ẹ. So bóyá kò sáré ṣe kó lóyún, kó sáré bímọ àbí gbẹ̀yìn fún àwọn ìyàwó ilé tán fẹ́ níṣu lọ́kà, àwọn náà ní priority jù ẹ lọ, nítorí pé nǹkan tí Mohbad ṣe sáré pé kó fẹ́ ẹ nìyẹn níṣu lọ́kà. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún ẹ torí olórí burúkú olùṣẹ́ ni bí ní ẹ, olùṣì ẹ̀dá nìyẹn. Wọ́n fún ẹ lówó kó o lọ ṣe iṣẹ́, kó o fi dá iṣẹ́ sílẹ̀, kó o fi ní business. Olùṣì ara ẹ kó o lọ fi dó wọ́n lọ kó fún bàbá aláwo yín. Èmi mọ̀ bóyá bàbá oní bàbá ní aláwo. Wọ́n náà dáwó fún ẹ, wọ́n ó ní òun ló ń ra lé ilé tó ò lè dá san electricity ẹ̀, wọ́n máa tún tà mọ́ ẹ lórí náà ni. Ìwọ tó yẹ kó o ṣiṣẹ́ nítorí àwọn ọmọ, ògólé ẹ lọ lójú ẹ, o dẹ̀ ṣì ń wò pé wà òkè. Gbọ́n nǹkan kí ló ń ṣẹlẹ̀ sí Blessing sí pàápàá tó ń ṣe bí jáwé jura, tó ń ṣe tambolo. Ó bọ́ síta wá sọ tó lẹ́mi ti sọ eléyìí sí, mo mọ̀ pé wá máa defend yẹ o, kó o tètè mọ̀ pé ojú mi kò wá ń bá ọ lọ bí èmi nìkan kọ́ o. Can you imagine? Nǹkan tí mo bá support, so many people will support it. You do not know about me. At the end of the day, listen, people will talk about you because you put yourself on social media, they will investigate you. And I've never spent any penny for anybody to investigate you. They will come with the investigation. If we don't talk about it, but pé ó sọ pé ọmọ Mohbad yìí ò ní yè, ó dẹ̀ sọ pé ọmọ mi ò ní yè, wàláì ó wá fẹ́ yín nínú ilé yín ni, dandan ni kò yè, kànáà bẹ́ẹ̀ ti le. Ẹ ti lé tọmọtọmọ. Ìwọ́dẹ̀ ló ń fokó bàdí jẹ́ nítorí pé wọ́n ni first wife, ó ń ṣe first wife. Ah, first dídó nìyẹn. Bọ́sẹ̀, Ọlọ́run sí kó bá fẹ́ pa ẹ̀ jọ, torí Ọlọ́run má bọ́ síta fún mi, mo bẹ́ẹ̀ ni o, torí mi ò normal o. Mo máa ń sọ pé orí mi yí, orí mi gbálẹ̀, ó sán sínú. Kọ́sẹ̀ mi tiẹ̀ ń fẹ́ nǹkan kan kó tiẹ̀ sọ kébì kan tiẹ̀ mú nǹkan kan dání kí n tẹ̀ rí nǹkan fi ṣe wàhálà. Bọ́sẹ̀, ìkànnì ẹ. Ẹ̀yin ìyá ọkọ olórí burúkú olòṣì, ìwọ ló ń pẹ́ kọ́ lọ, ló ń ṣe bí kọ̀lọ̀kọ̀lọ̀ nínú iwájú Wùnmí. Wùnmí gbà ìtàn lọ́kọ̀ọ́gùn bá Wùnmí báyìí sí lọ́dọ̀ Jòsí orí nǹkan tó ń ṣe. Ó pa ìpadà lọ́dọ̀ ọkọ ẹ̀ náà ni, ọkọ ẹ̀ náà ni now, baby father. Once débẹ̀ will always be débẹ̀. Do you think pé gbogbo wa stupid enough pẹ̀lú gbogbo gimmicks tí VDM and every one of them are doing? You think we are stupid enough and you think we will back off from Wùnmí? Wọn ò tí ì bí ẹni náà. I am a fucking Trojan. I'm not backing off because I'm a irọ́ ló bá dé. Irọ́ ló bá dé. Kò sí bẹ́ẹ̀ ṣe lè manipulate ọmọ 25, 26 years old yẹn tí mo máa sọ fún yín pé jàre. Kò sí kẹ́ fún mi evidence kan, mi ò rí evidence ni, torí AI ti wá ń ta. Mo tún wọ̀n àwọn èèyàn ni. Kò ń ṣe àwọn cheap AI sẹ́yìn rí yẹn. So at the end of the day, Bọ́sẹ̀, you, Josie àtàwọn olórí burúkú ẹjọ́ kó lọ yín jọ tẹ́ ẹlẹ́rìí dẹ́yìn lẹ́yìn Wùnmí àti Liam ọmọ Mohbad, tẹ̀dẹ̀ sọ pé ń ṣe justice for Mohbad. Ẹ wo kíkú tó pa yín, ẹ máa ṣẹ̀sán ni, a tún máa fi ẹ̀yà ìgbẹ́sìn yẹn ni. Ṣé ṣí èrè ni? Who are you kidding? You are kidding everybody. I am not interested in your follies. Bọ́sẹ̀, ó ò lè dá owó eégún padà fún eégún náà. Eégún ti náwó tán, ó ti dọ̀rọ̀ mọ́ ẹ lọ́wọ́.
Sure.
Nítorí ìfẹ́ kan, ọkàn kan làwọn èèyàn fi dáwó fún ẹ. Àfìgbà tó ló ń ṣorí burúkú, àwọn wèrè wo ló dáwó fún ẹ? Àwọn tó yẹ kí wọ́n dáwó owó fún ẹ, wọ́n fi ń wá ète àti ẹ̀tàn ni. Me, I will talk my own mouth from my own mouth. Mo ti sọ fún yín o, ẹ lè ṣe tribalism níwájú mi torí ọmọ ìlú 10 ni mí. Màá dẹ̀ sọ fún yín bí mo ṣe bá wọn tán. Bọ́sẹ̀ yìí tó ṣe yìí, ó ti dẹ́lẹ̀ kẹta báyìí sìn. Àánú Ọlọ́run ò ní ṣe é mọ́, nítorí pé ọmọ olóore òbólóore jà ni. Ó ń gbógun dìde, òde sá sẹ́yìn pé Wùmí ló sọ fún wọn. Wùmí, Wùmí gángan lèmi ń gbèjà, Wùmí gángan là ń gbèjà. Ó yá, tí Wùmí bá sọ pé ká ṣe, tí ò bá fẹni sọ fún wa kó tá a bá ṣe kó, kí ló fẹ́ ṣe? Ṣé o fẹ́ lọ lójijì ni láìsí àtúnṣe? Lé ṣé o ń gbọ́ mi? Na me dem dey call say you say me. Let me tell you my full name. Ẹni ìtàn Olúwatósìn Leslie ọmọ oníyóò mẹbi alẹ́ ni mò ń jẹ́. Tí ẹ̀mí ẹ bá gbé ṣe try ẹ̀ náà, àná ṣí èrè bó tilẹ̀. Ó wá bọ́ sórí ìkànnì, ó bẹ̀rẹ̀ sí ń bá àwọn tennis platform, àwọn Anita platform, ó bẹ̀rẹ̀ sí ń bú gbogbo àwọn tó ti mú mi lẹ́yìn. Ṣé pé tí wọ́n kọ́ tiẹ̀ náà bá wàhálà, ó máa wà wàhálà ẹ̀ wò ó jẹ́ ìsọ kọ́kọ́ fún ẹ. Ẹjọ́ tó bá lọ yọjọ́ òsìjó, ọjọ́ yẹn ló máa ta tẹ́rù. Tó bá kú, àwa pariwo ẹ̀ náà pé wọ́n ló pọ́pọ́ ẹ̀. Ló bá tán. Tiẹ̀ tiẹ̀ máa clear, ó máa lọ dó àbó máa lọ visit ẹ̀ pẹ̀lú rọ́tò ń pa yẹn. Èyí tó ṣe yìí gangan náà tí Jòsí ń sọ fún wọn pé ó gbé five or eight phones síbẹ̀, àmọ́ bóyá ó ti fògùn bá sùn 14, 21 days báyìí sìn, àbí 3 months or 6 months, ó lè ta tẹ́rù ń pa náà mágùn pọ̀ ńlẹ̀. Tó báwa náà ṣe máa mú tiẹ̀ mọ́wọ́ nìyẹn. Ṣé olóò ṣí èrè lóbìnrin ni? Ó láàánú ni ìwọ náà, àtọkùnrin àkíní èkejì, ó máa ṣopó bí Wùmí ṣe ṣopó ní kékeré ayé. Ìwọ ti dàgbà, ó máa ṣopó ni. Éèjì tí Wùmí wà, ó máa ṣe opó débẹ̀ ni, ó ti máa fọ́. Ara tí mo fẹ́ fi ẹ́ dá lónìí yẹn na mí tọ́ka. Ó yá, bóyá ọmọ Ọlọ́run bẹ̀ ju èmi lọ ni, àbọ̀ Ọlọ́run dẹ̀ ẹ̀ mọ̀ ju mi lọ, àbí ìyá tó bí àti bàbá ẹ̀ bí ẹ wọ́n mọ Ọlọ́run ju èmi tí mo sọ̀rọ̀ yìí lọ ni. Mo fẹ́ mọ̀ bóyá o fẹ́ yí ọ̀rọ̀ tí mo sọ yìí padà. Ìwọ bọ́sẹ̀tì bọ́sẹ̀tì tó mú ọmọ lọ́mọ nítorí ogún ọkọ ẹ̀. Ṣé Wùmí jọ ẹni sí ọkọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ṣèbọ́n jọ jìyà yẹn, ọlọ́fẹ́ gbógun ọkọ, ogún ẹ̀ ni wọ́n jọ jìyà jìṣẹ́ ni, wọ́n jọ sá eré, wọ́n jọ compose, wọ́n jọ ṣe everything ni. Àbí Wùmí jọ wèrè lójú yín ni, àbí kò kàwé ni? Kò yé mi fún gbogbo yín, ẹ̀yin olòṣì, olórí burúkú, olòṣì onípangbé yìí. Ẹ̀kan débẹ̀ ọmọ yẹn jẹ. Ṣé èmi máa ní ọkọ báyìí, ọkọ mi á máa ṣe fún ìyá ọkọ mi àti bàbá ọkọ mi, kò dẹ̀ ní ṣe nǹkan kan fún mi? Gbogbo yín dẹ̀ accept ẹ̀. Ìwọ ìyá ọkọ tó pé rẹ̀ ń bọ́sẹ̀, ṣé kò yẹ kí ìwọ náà sọ? Nítorí o ti rí àkọ́kọ́ ọ̀ràn ọkùnrin, ó yẹ kó sọ pé àwọn mi ò ní ṣọ́ọ̀pù, ó yẹ kó ṣe báyìí, kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí. Ọmọ ló dẹ̀ ti bí ń sìn, ṣùgbọ́n ìka inú ẹ, o fẹ́ jà pẹ̀lú ìyá Lọ́ládé, olórí burúkú ẹ, o fẹ́ fojú jòsí hàn ìmọ̀. Gbogbo àrà tó dá òun náà ni olùsí wèrè tó jẹ́ Joseph Alọ́ba kẹrin ọmọ lọ́mọ, ìyẹn Mohbad, sóko wá jẹ. Ó ti lọ sóko wá jẹ, ó ti lọ oko, oko tí ò ní dẹ́yìn dé mọ́. Ẹ̀ wá níyàwó ẹ̀ ní ìyàwó tó gbà yín láyè tẹ ní mọ́tò tí wọ́n ra ṣọ́ọ̀pù fún yín tó ń gbọ̀ngàn òní ẹ̀ pè ní ọmọ ló ń tọ́. Àwọn wèrè kan wá ń sọ pé náà Wùnmí kill Mohbad. Kill Mohbad how? Ṣùgbọ́n bóyá kí gbogbo àmà bẹ̀rù Olódùmarè, bẹ́ẹ̀ ni tí ò bá bẹ̀rù Ọlọ́run ọba, kó dúró fún ìdájọ́ Olódùmarè. Sọrí ìwọ Bọ́sẹ̀ àti Joseph Alọ́ba, ẹ̀wọ̀n lẹ́ máa gbé sí. Ṣe rí pé mo sọ pé wọ̀nyẹn ẹ lè gbé sẹ́wọ̀n ayé, ó wà òkè, ṣùgbọ́n ẹ máa gbé sí ẹ̀wọ̀n spiritual, nítorí pé rédèrèdè ló ń bá alábàáhùn nígbà tó bá ti jẹ nǹkan tó máa rún nínú. Rédèrèdè ló máa bá ìwọ Bọ́sẹ̀ àti Joseph Alọ́ba. Ẹ̀wọ̀n ayé àtẹ̀wọ̀n ọ̀run nìyẹn. Ẹ̀yin olórí burúkú olòṣì, ẹ jọ torí Ọlọ́run tún sọ lẹ́yìn náà, mo tún dákẹ́ o. Tán bá tún bí wọn dákún tún ṣe wèrè. Àtẹ̀yìn tẹ́yìn tí wọ́n lẹ́yìn tẹ́yìn gbé wọn wá sórí social media, tẹ́yìn fucking gbé wọn wá sórí social media, ẹ ní èrè níwájú Olódùmarè. Onímájẹ̀mú sọ pé ẹ ní èrè nítorí pé ẹ fẹ́ powó. Gbogbo owó tẹ́ bá pa yẹn, give gbogbo ẹ̀yin tẹ́ ń pa owó burúkú yìí náà, ẹ sọ nǹkan tẹ́ fowó yẹn rà tó dúró tì yín. Ẹ sọ nǹkan tẹ́ fowó yẹn ṣe, bí ò ṣe ìbàjẹ́, bí ò ṣe pé ẹ máa tún rí ẹ̀sìn níbẹ̀ náà ni. Ẹ wá ń pariwo wọ́n fún wọn lówó lórí Temis platform. Èmi ò ever fún anybody ní owó láti lọ rojú anybody àbí kẹ́ ẹ fọkọ̀. Èmi lè sọ ẹfẹ́ ní mi sọ̀rọ̀ náà, but what I'm saying is, a máa fún àwọn èèyàn lówó kan fi ṣe business kí ayé wọn dára. A máa fún àwọn èèyàn ní owó kí wọ́n fi ní ògo. A máa fún àwọn èèyàn lówó kíkú tètè má pa wọ́n, kí wọ́n má tọrọ jẹ lórí Temis platform. And if it was not possible ní orí platform èèyàn mi tí mo bá wà tẹ́lẹ̀, I do not think it's my problem. I move from that platform. I think ẹ máa fún, ẹ máa sọ wọ́n dẹrú. Ẹ ní fún wọn lówó tó máa fi ṣoríire, ẹ máa fún wọn lówó tó máa fún máa jàjà káàkiri ni. Ayé yín máa fucking bàjẹ́ ni bẹ́ẹ̀ ṣe ń ba ayé àwọn ọmọlọ́mọ jẹ́. Wọ́n lè máa mọ̀ nísìnyí, wọ́n ti ń mọ̀ sí pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ, kí gbogbo wọn dìde sìn kan sọ wípé ayé àwọn máa da, àwọn máa ṣògo nídìílé àwọn. Wọ́n ní láti máa porúkọ onímájẹ̀mú pé gbogbo owó táwọn bá gbà kò ní ṣe kókó lọ kárùn lọ, kò ní ṣe wàhálà ìdààmú torí àwọn àlórí TikTok àbí social media. A ní láti sọ fún àwọn ọmọ yìí pé gbogbo owó orí burúkú tó ń fún yín, ẹ máa gbọ́ ohùn Ọlọ́run kẹ́ tó gbọ́ ohùn ènìyàn. Ohùn ènìyàn lẹ kọ́kọ́ ń gbọ́, ẹ máa ṣe wèrè. Ẹ ní wèrè o.
Ẹ wo, mo ń ká ẹnu kò ní o, ká ẹnu kò ti wọnú ẹnu mi ò bí akàn bí àṣàyà mi anábẹ̀fẹ́ kókùtà sẹ́nu, torí tó bá máa fi sọ̀rọ̀ kún báyìí wá ṣàṣìpé yín mọ́kúta. Mo kọ́kúta sẹ́nu fún yàrá yà pọ̀ sí yín ni o, ṣùgbọ́n ìwọ̀nba tí mo jùlẹ̀ fún yín náà sìn wọ́n tún ṣì máa bá dẹ̀ wọ́n á wá àdírẹ́sì mi ò wọn ò dẹ̀ bí ìyá yín, popsi yín, mumsy yín, uncle yín, son yín, daughter yín, kẹ́ ẹ sọ pé kẹ́mi gbé proof jáde fún yín. Ṣẹ́ṣì èrè ẹ̀mẹ́ni tí mo jẹ́ ẹ̀ẹ̀mìyàn ni màmá gbé proof. Àní mò ń sọ fún nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Olóṣì yín dẹ̀ mọ̀ ẹ̀ ignore ni àtọkùnrin àtobìnrin yín. Èmi ò ní gbà yín láyè kẹ́ bá yí opó jẹ́, kẹ́ dẹ̀ bá yí ọmọ tí ò ní bàbá jẹ́. Èmi fi sentiment sí part yẹn nìyẹn. Opó tó bá pa ọkọ ẹ̀ kó máa lọ ni, ọmọ tó bá pa bàbá ẹ̀ kó máa lọ ni, nítorí ẹni tí ò lè dá ẹ̀mí kò lè gba ẹ̀mí. Ṣùgbọ́n láìsí pé ẹni proof left over almost 2 years, you cannot do that, you cannot do that. Èmi ò dẹ̀ kí òyìnbó tẹ́ ẹ gbọ́, mi ò tiẹ̀ fucking gbọ́ òyìnbó. I only know how to swear that at the end of the day, mi ò gbọ́ fucking òyìnbó, mi ì gbọ́ pa mi ìpọ́gbó. Tẹ́ ẹ bá ti ní proof, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa tarnish image, defamation is real. Ẹ lọ sọ fún èèyàn kó máa gbé placard, ẹ placard, ẹ placard Wùmí àti Mohbad pé òun ló pọ̀ pé òun ló ṣe kíní kan wà láìta láìsí mọ́bílá la máa gbọ́. Ṣé Ọlọ́run ò sí lókè ni? Ṣáwọn èèyàn ò sí lórí ilẹ̀? Àwa kan tá a kàwé, àwa kan tá a mọ nǹkan tó jẹ́. Ẹ máa rán wọn síta kẹ́ ẹ máa ti àwọn ọmọ ọlọ́mọ sí ẹ̀wọ̀n lórí irọ́. Ṣùgbọ́n gbogbo náà lẹ ti máa fún kólòs nǹkan tẹ fẹ́ lọ fi tẹ máa lọ sọ nìyẹn. Ó mú kólòs ní kò mọ nǹkan tó sọ kan tó wọlé láíláí. Ó mú kólòs ń lọ ẹ̀wọ̀n ni. Tó o mú kólòs ń fucking lọ sẹ́wọ̀n ni. I am not involved with Wunmi. I have never spoken to Wunmi. I do not wish to speak to Wunmi because that will have compromised me. So I tell you this for real. Ọmọ tí wọ́n lọ sí gbogbo market yẹn, you watch kí ìwọ VDM àtàwọn olórí burúkú yín kẹfẹ́ fi ṣe political kínní. Ìwọ African TV, mọ̀ mọ̀kọ́ tó ń ṣe kẹfẹ́ fi ṣe political kínní yẹn, gbogbo yín lẹ máa jẹ ìyá lọ. Ẹgbá ńlá kò ṣe lẹ́kọ̀ọ́ lé no be Èkó, you go run katakata. Nígbà tí wọ́n sọ fún yín pé wọ́n máa wọlé yín ibi táyà ra lẹ́sìn yẹn ní kan rà na we get Lagos. Ẹ̀yin ọmọ Ibo olórí burúkú olòṣì yìí, you no get Lagos anymore. The law kicks in. So you want to come and destroy Lagos? No, Lagos you can't destroy now. Ṣebí ìran bàbá yín ló kó àwọn Haúsá àti Yorùbá tó gba ọ̀nà ìlú yín tó ní kán lọ fi wọ́n ṣẹrú. Àbẹ́yìn òkà history débẹ̀ yẹn. Mo deviate fún yín kẹ́lẹ́ mo rí burúkú jà tẹ́ ń jà. Àwọn kan nínú yín tán dẹ̀ kàwé débẹ̀, wọ́n ti sọ fún yín. Stop being ridiculous, I mean, stop being ridiculous and radical about Wunmi. Wunmi did not kill her husband until you have a proven provenance. Ẹ jẹ́ ká mọ̀. So all this stupidity tẹ́ ẹ̀ ń ṣe, ẹ ti ń gbé àìsàn, mo ti rí yín o. You know I'm everywhere o. Ojú Olúwa kan bẹ́ẹ̀ lọ ni. Ẹ̀yin náà ti ń ṣe kò perfect, ẹ̀ lè throw ẹ̀ síta mẹ́ta nù yín tó throw ẹ̀ síta, gbogbo ara ẹ̀rìn ni. You are trying to do the 5, 5, ṣe 3 seconds video and you having a fucking laugh. Wunmi said it in her interview. Why are you so evil? Kí ni Wunmi ṣe fún yín? Ṣe fẹ́ kí Wunmi kú? Ẹ̀dẹ̀ ẹ̀ ń ṣe ẹnikẹ́ni tó bá ti wà ní justice for Mohbad, tó bá ti antagonize ìyàwó Mohbad àti ọmọ tó bí sílẹ̀ ayé àti nǹkan tó fi ògùn òun àti ìyàwó ẹ̀ fi ògùn ṣe, they are not in justice for Mohbad. Bóyá kẹ́ ẹ lọ sùn oorun méje mẹ́ta náà pé méje ni mo pè fún yín tí ẹ̀dá máa ń sùn, kẹ́ ẹ lọ kọ́ ọgbọ́n. Ṣé láwọn ọmọ wèrè tẹ kó síta yẹn, ẹ ti mọ̀ pọ́nmọ lẹ́wọ̀n ni wọn náà, ṣèbí majority yẹn mọ̀ pọ́nmọ kólòs gbogbo wọn, ẹ mọ̀ wípé ẹ̀yin lè manipulate wọn náà. Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀yin lè manipulate orí burúkú. Báwo lẹ́yìn ṣe máa bọ́ síta tó máa sọ pé tí ò dẹ̀ ní evidence kò níbi tó ti pààyàn, tó dẹ̀ ń gbé placard? Ẹ wá dúró placard tó gbé síta. You think the likes of me, I will just say papa yẹn ṣẹ̀ mi or anything like that? I just ask for him to be arrested. Ẹ máa fún wọn lówó kólòs, ẹ máa fún wọn lówó ogbó, ẹ máa fún wọn lówó everything nítorí pé you want to wọ́ bàbá ó wà okay. Ẹ̀yin mọ́ sí ẹ ṣáà ti jẹ́ wọn mọ́ tó òkun èmi o. Ọlọ́run ló bá ti bèrè lọ́wọ́ yín kò kún èmi o. Me, I no dey fight o. Ṣùgbọ́n èyí tẹ̀ ń ṣe yóò dáa, ṣùgbọ́n Ọlọ́run á dáhùn mí ní àrè, á dẹ̀ dá Liam ní àrè. Èmi mọ̀ pé Jòsí ń lọ sẹ́wọ̀n. Mo dẹ̀ sì sọ tẹ́lẹ̀ láti 2023, mo ní àwọn tó ń jọ wà ní group, àwọn tó wà ní team ẹ̀ ní wọ́n máa rán lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n àwọn náà ń gbé lọ sí kóòtù ọ̀sìn, ó máa ṣẹ̀wọ̀n last last now. Ìwọ bọ̀bọ̀ kò má tà ṣeré ṣeré lọ, bóyá wà bímọ sí ẹ fi ìkànnú ara yín ẹ fi ra yín sílẹ̀, ìkan nínú ìwọ àbí mọ̀ sí ẹ fi ra yín lẹ̀. Àdẹ̀fẹ́ gbọ́ ẹjọ́, no set up. Ẹni tó bá ti wùwà ìkà kóríkà ni. Tí n bá wùwà ìkà, kíkà bá mi.
Màámi, wàláì, Jòsí kò fẹ́ máa fi bọ́sẹ̀, ó fẹ́ máa fi ṣẹ̀sín ni.
Jòsí ò ní interest kankan nínú Bọ́sẹ̀. Tó bá yẹ pé àwọn olórí burúkú tó ń tẹ̀lé tẹ́ ń tì sítìkùtì, èèyàn ti bọ́ síta, ó ti sọ ní public, ẹ̀dẹ̀ ń ah, in fact, wẹ́ ọlọ́mọ jẹ́ kẹ́mi.
President mi ọ̀wọ́n.
Ẹ o.
Nígbà tá a ti wà ní 2023, 24 tí Jòsí sọ pé òun gùn kẹláńgbòdo tó fi ṣe yẹ̀yẹ́ látọwọ́ Tọ́lá ní ìjọ yẹn ni ò yẹ kí nǹkan ti ṣẹlẹ̀ fún wọn.
Wàláì ọkọ̀ téèyàn bímọ fún kó wá máa fi èèyàn ṣẹlẹ́yà bẹ́ẹ̀ yẹn ní public.
Ó dẹ̀ tún wá ní 2024, ó sọ wípé èmi ò bọ́ sẹ́ ìgbà ní èmi ò fẹ́ mọ́ olórí kúkú ni.
Ah, no, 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 no. Ẹ̀sìn.
Mohbad gangan fẹ́ kó ṣẹ̀sìn ni, torí bó ṣe lọ fún ṣé 6 years ni tí bàbá pè ní 10 years.
Òun gbowó lọ́mọ ọmọ òun, ọmọ òun ní kóun máa dún ẹ, kóun lè máa rówó gbà. Definitely Josie don't love you, he's just doing it because of money. And ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olóṣì.
But Ẹ dúró, president, ẹ dúró. Ṣe mọ̀ pé ká justify Jòsí, kò sẹ́ni tó máa gbọ́ wípé wọ́n ń dóyàwó lé òun, ṣe understand? Tó bímọ mẹ́ta fún un, ọkùnrin obìnrin lè dákẹ́ pọ́kùnrin ń dóyàn káàkiri, òun bímọ mẹ́ta fún un. Josie will not accept that as an African man. Kí a dẹ̀ mọ̀ yí pé kò sí obìnrin tí wọ́n bá ń jó mọ́ ọkọ ẹ̀ lára, ikú ọkọ ló ń wá. That is the normal thing tí àwọn African man máa believe. So it's either you are married or you are not. So if Josie believes pé wọ́n ń dó Bọ́sẹ̀ mọ́ òun lára, ó dẹ̀ ti bímọ mẹ́ta mọ́ òun, ayé ẹ̀ tí ò lọ síwájú, á ní Bọ́sẹ̀ ló ń fa okùnfà ìfàyìnsẹ́yìn fún un. Ṣe understand?
No, no, no.
So
Òbò na wọ́tá lábẹ́ Bọ́sẹ̀ o, òbò na wọ́tá.
Ṣé kò wá ṣe kínní? Ṣe ní nǹkan táwọn kan ṣe sọ wípé ok, kó kàn tẹ̀ lọ settle bí Mohbad ṣe fẹ́, Josie ò ever forgive Bọ́sẹ̀. Even though Josie ń ṣe ṣìnà.
Ṣé wọ́n máa máa yà wọ́n báyìí lójú ayé Mohbad? Mohbad àwa ní kí yóò òun tẹ́bọ̀ lẹ̀ fún ni.
Kò ní dá fún, kò ní dá fún. Ṣé ìgbà tó bá nípa ṣẹ́wó nìyá òun, ṣé kò ní sọ pé mummy ẹ̀ move on?
Ṣé bó ṣe yàkàyà máa ya wọ̀ yìí, á wá gbà pé kọ́ máa tún fẹ́ra wọn padà?
Ẹjọ́ kan. Mohbad náà fẹ́ ṣe.
Tí kò lè ṣe tó bá yẹ pé Mohbad wà láyé.
Josie mama pretend ni ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mà. Josie tó ti ń pretend, tó fi ń gbowó, tó ń gba everything. Josie will be pretending for Mohbad. Josie was pretending to, and he said it himself. Ó lóun òun pretend nítorí pé nǹkan tó ń fẹ́ gbà, nítorí pé lójú ìgbà yẹn ìyá ẹnìkan ló máa gba mọ́tò fún un lójú ìgbà yẹn kìnnì kan. Josie will continue. Onísìn Josie is pretending. Olórí burúkú ni Bọ́sẹ̀ olòṣì. Ṣé nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ Bọ́sẹ̀ ni wípé lẹ́yìn Mohbad, Blessing yín, Mohbad yín àtàdúrà yín, ṣé ò bímọ síbòmí? Wọ́n ní mẹ́ta ló tún bí síbòmí. Kí ló dé tó owó kókó mọ́ Josie? Ṣe ṣògùn, ṣé ẹjọ́ lọ tójú bọlé ni? Nítorí náà you tell us say ìwọ ló rán lọ sí school of kìnnì kan theology, ó dẹ̀ ní kò parí ẹ̀, ó wá látòrí òkè ni school of theology tó wá lọ tí ó wá yẹn sìn, ìyẹn ló fi lé ẹ bọ́ síta. But now the question now is, Bọ́sẹ̀, you are devil mistress. Bọ́sẹ̀ jẹ́ sán Yorùbá, ọrùn ẹ tó gan bẹ́ẹ̀ tó lọ ọ̀pá ọ̀run méjì sí left and right yẹn. You are devil mistress. Josie ò parí, ó wá gbé ó du ẹ tán, ó lé ẹ jáde ńlé. Ìyẹn túmọ̀ sí pé o tún parí iṣẹ́. Ó tún lọ sókè láńgbòdo, àbí odò kárìsíkà ló lọ ni ní mo tó lọ yẹn, òkè láńgbòdo irun mọlẹ̀. Olórí burúkú ẹ tún ṣe padà lọ́dọ̀ nígbà táwọn èèyàn ń jà fún mi. Èmi ò jà fún Mohbad, ìyàwó Mohbad àtọmọ Mohbad tó fi sílẹ̀ ilé ayé. Ayé lèèyàn ń jà fún, èèyàn kì í jà fún mi, torí mi ò tí ì bá wọn, mo ti kú rí náà, ṣùgbọ́n mi ò bá wọn kú sìn. Ṣé you understand? Bọ́sẹ̀, kí ló dé? Kí ló kó five phones lọ sọ́dọ̀ Jòsí fún? Who will trust you on that? Ta ló ní five phones? Àwọn tá à ń gbé ní ìlú òyìnbó gangan, fún tá a bá ní five phones gan, a máa ń fi méjì sílẹ̀ nulẹ̀ ni, àmẹ́ mẹ́ta sílẹ̀ nulẹ̀, bóyá èyí tá a fi ń pè, àbí èyí tá a fi ń stream, àbí tá a máa fi ń play game. Nobody carries five phones. Bọ́sẹ̀, olórí burúkú tí ń gbà bọ̀dẹ̀, ó lò ṣe onídìí gígan, aláyà gígan, ẹlẹ́yìn gígan. Ó ní sóríire bó ṣe wà yẹn, bó ṣe bà justice for Mohbad yìí jẹ́, kò sẹ́ni tó máa ṣàánú ẹ̀ mọ́. Mo fún ẹ ní 6 months, tí justice for Mohbad bá ṣì wà ní ayé, ṣé o mọ ọmọ bó ṣe máa rà sí ẹ, tó ṣe máa gbé ẹ? Ṣé orí fọ́tò Wùnmí tó ń gbé sínú ẹ̀ dùn yẹn tó níwò lè gbèjà? Mo sọ fún yín pé bó ṣe máa ṣe ẹ nìyẹn. Ó better kó kọ́kọ́ sáré lọ, tọrọ ọmọ ẹkú ti ṣáájú ẹkú. Ó dé láwọn ọmọ kan tó ń tọ́ ò lè fi orúkọ Mohbad máa tó àwọn ọmọ tó bí sílé ọkọ mi. Àdúrà náà ti ń kan nísìnyí, ó ti ń ba ayé àdúrà jẹ́. Ṣùgbọ́n èmi fẹ́ sọ kankan fún ẹ, àwọn tennis platform, àwọn Anisa, àwọn tó support kí n tẹ̀ má dárúkọ tennis platform race, Anisa race, kò sí ẹ̀dá àlàyé tó máa back àdúrà yẹn mọ́ up. Then you fucked up. Ṣùgbọ́n ṣọ̀mọ̀ pé bá ṣe fẹ́ pa ògo ọmọ àdúrà yẹn, àwa la sáré fún. Tennis platform, Anita's platform, Ọ̀túnba platform, àwa la sáré fún pé kó má pa yí ẹ̀rùn. Ìwọ bọ́sìtà, ò bẹ̀rẹ̀ sí ní bú gbogbo wọn. Ó tí ì lọ́mọ tún fìyẹn náà dájọ́. Bọ́sẹ̀, fi àdúrà ọkùnrin yẹn dájọ́, ó máa kan Blessing tí àjẹ́ tí àwọn ìyá ọkọ Blessing bá ní tó bá gbóná ju tiẹ̀ lọ, ẹjọ́ lọ máa ta. Mo fẹ́ kó bọ́ síta, kó wá sọ reason wípé dandan ni kọ́mọ ọlọ́mọ kó tójú yẹ ẹ̀ wọlé, kí ọmọ tí Mohbad bí sílé ayé kó dohun ẹ̀kọ́.
Nítorí pé ìwọ náà sọ pé òun jà fún àwọn ọmọ ẹ̀, ó ṣí èrè ni. We can stop this. I and the beautiful people. Ó fẹ́ fọmọ yẹn tọrọ ẹ o, ó mọ nǹkan tó ń ṣe. Àbí wò máa dúró ariwo tí Temi's platform and Anita's platform, everybody pariwo nígbà yẹn. The people supporting Mohbad genuinely and everything that Mohbad left behind. You did not know ariwo tó pa, ó mọ eré tán sá, ó dẹ̀ mọ, ó dẹ̀ ń pariwo ni o. O kò ń parọ́ ni o. Bóyá kó tún lo àdúrà náà náà, ìwọ àti Jòsí ẹ lo àdúrà náà. Èmi ò bá yín dá sí mọ́ àdúrà pẹ̀lẹ́ o. Wọn àgbóhùn ẹ mọ́ nìyẹn, ò kàn ń ṣèpè o. Ìyá ẹ ti fi ẹ́ dájọ́ náà nìyẹn, bó ṣe fi Mohbad dájọ́, ó dẹ̀ mọ́ nǹkan tí mò ń sọ. Á fi wọ́n tán àwọn ọmọ tó lọ bí fáìlì. Ẹ ti ṣí èrè ẹrù bẹ́ẹ̀ ẹlẹ́nu ni, àní ìbọn ló wà lẹ́nu tàwa ń bí báyìí. Tí tá a bá yìn, tí èmi bá yìn ìbọn, bóyá kẹ́ ẹ dákú kẹ́ ẹ dájí ni. Ẹ̀yin olòṣì olórí burúkú, èmi ti sọ yín náà. Ẹ jẹ́ kí n tún sọ̀kalẹ̀ kéèyàn mi gùn, èèyàn àyè wà fẹ́yàn mi. Ó yá, jẹ́ mute o, kéèyàn mi gùn kí wá sọ̀rọ̀.
Àwọn méjèèjì wọn ò trust ara wọn. Why tí Bọ́sẹ̀ ń kó fóònù lọ? Ó wá fi ẹ́ ṣẹ̀sìn, ìwọ dẹ̀ tún wá wá sí online, ìwọ ò ní fóònù kankan.
Ta ló ní fóònù márààrún yẹn?
Ọwọ́ pátákó ní ká ti béèrè. Ọwọ́ pátá fẹ́ lọ set Josie up ni wọn rẹ̀ wọ́n pé Josie smarter than Josie the yahoo boy.
Cause báwo ni Bọ́sẹ̀ ṣe ní access?
Ọmọ Igbo Kápítà ọmọ Igbo.
Ó lè ṣe máa kó fóònù márùn-ún sínú báàgì nígbà tí òṣèlú gbọ́gbọ́n gangan jẹ́ yahoo mọ́mì.
President, ẹ dẹ̀ jọ check inbox yín, mo send message kan sí yín sìn.
Ṣé ẹ mọ̀ pé kúrò kan wà tó máa sọ pé wọ́n láwọn jẹ́ yahoo mọ́mì. Àwọn kúkọ́ wà Nàìjíríà.
Ẹ ṣé sórí eléyìí?
Ẹ sí ìtàkì sọ̀rọ̀ yìí, yeah, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe lọ sórí business page.
Àwọn kúkọ́ wà, àwọn apẹ̀rẹ̀ wọn yahoo mọ́mì.
No, mo kọ ẹ kọ check, okay, ẹ lè rí check báyà bí. Oh, okay.
Àwọn lórí burúkú olùṣe kó five níbo ló ti ní five phones?
Máa lọ send ẹ sí.
Okay.
Kó jẹ́ pálásà márùn gangan problem ni. Kó jẹ́ pálásà márùn problem ni. Níbo ló ti ní five phones?
Kò ní Bọ́sẹ̀ tí
Kí ló lọ fi ṣe?
Owó ò ní fóònù. Bó ló ti ní fóònù márùn? Irọ́ ni, ó tún fẹ́ kẹ́kọ̀ọ́ dáwó fóònù ní lánàá. Ṣé kọ́kọ́
Mi ò fún ní excuse.
Sí president Tó gba owó lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ ló ṣe lọ gbé rọ́lẹ̀ fún wọn.
Mi ò fún ní excuse. Irọ́, ó possible ẹ bá yẹ tó pé ìyá Mohbad.
Ẹ kó ò ní fóònù. Kọ́ lè tún bí tiẹ̀ pé adúrú ya Mohbad ò ní fóònù.
Àgbà yahoo ní Bọ́sẹ̀. Àgbà yahoo.
Mọ́mí yahoo ni.
Ẹ ṣọ́ possible kókó five phones dání.
Àgbà yahoo.
Ó possible torí pé everybody don fún fóònù fún nọ́mbà.
Ló ní fóònù ni.
Kí ló ń jẹ́ five fóònù márùn?
Ó possible pa. Ó possible pa, mummy Yẹmí. Bọ́sẹ̀ kó.
But ibi tó ti ń bọ̀, credibility wọn kọ́ Báyọ̀ tó parọ́ ju Báyọ̀ tó
Kò má tà aṣá ó ti jáde nìyẹn, kò sọ sórí.
Mummy Yẹmí, Jòsí ní fóònù márùn lòún bá fóònù márùn náà á debunk. Márùn ló bá lára ẹ̀, márùn náà ni.
Ṣe bóun ló lọ, òun ló níyàwó ẹ̀.
Àǹtí Bọ́sẹ̀.
Òun ló níyàwó ẹ̀.
Àǹtí Bọ́sẹ̀, ẹ bọ́ sàkẹ́ wá sọ fún wa, ṣé tí ń ṣe ìyàwó àbí wọ́n ń charge fóònù? Ṣé mobile charger lẹ́yìn ni?
Irọ́ o.
Lẹ́yìn charge fóònù rìn ni.
Olúkálukú ló fún fóònù ní ìyá mi. Wọ́n fún fóònù kó máa fi record, wọ́n ní kó máa tàn kó máa record.
Ó fi record Jòsí.
Olórí burúkú olóṣì, fucking illiterate.
Àwọn olóṣì, àwọn olóṣì jẹ́ dídòdò kí n jẹ́ dòdò síkùn mi. Ló búkú. Ló búkú.
Ìyá òṣì wọ́n wá justice fún ọmọ ẹ̀ tó ń ṣe rádaràda.
Ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀, ó sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ò dẹ̀ dá lẹ́nu tèmi náà ṣá o.
sáré bẹ́ bọ́ síta.
Ọ̀rọ̀ ò dá lẹ́nu mi.
Ọ̀rọ̀ dá ah, màmí ṣe yìí ṣe tọ́rọ̀ máa tún máa dá lẹ́nu yín kọ́. Bàṣọ́kà ló máa jáde.
Ọ̀rọ̀ dá lẹ́nu mi, akálá ń tolo lèmi náà. Wéré ní bèbí yẹn náà, olóṣì.
Ah,
Tó bá fẹ́ tún lè ṣe, tún lè ṣe. Tó bá fẹ́ tún ọ̀dẹ̀ ṣe, tún ọ̀dẹ̀ ṣe. Èwo lórí burúkú tó ń ṣálò? Olórí burúkú kó five for real. Tó bá jẹ́ tòótọ́ ni tòsí rí five phones nínú pọ́ọ̀sì ẹ̀, wéré ní bèbí yìí náà, aparimáyọ̀ dání náà.
Màmí adé sẹ́yìn lóòótọ́ lóòótọ́ ló kó five phones lọ, àdìbọ́ǹk àdìbọ́ǹk lóòótọ́ ló bá fóònù márùn lára ẹ̀.
Wèrè ní Bọ́sẹ̀. Bọ́sẹ̀, o tún àdòbò mọ́ nínú hòtẹ́ẹ̀lì, kò dáná. Olóṣì yẹn náà.
Cash and kind, cash and kind la Bọ́sẹ̀ fi bá bọ̀dá Jòsí lò.
Nobody carry this one. Jòsí kankan fúnra náà. Jòsí olè olè gbangba. Jòsí tí ń wò pé tó bá sín, bóyá sísín tó bá sín yẹn máa rí kámẹ́rà bẹ́ẹ̀ ni, torí wọ́n ti kọ́ Jòsí débẹ̀ ni. Wèrè ní ẹni Bọ́sẹ̀, olòṣàbò, ó ń bá obìnrin lójú jẹ́ nìyẹn náà. Olórí burúkú kó five phone lọ sínú ilé àlè tí ẹni torí pé kò fẹ́, ó kò bímọ síbẹ̀ ni, ó dẹ̀ ti níyàwó tó má rí dìgárì. Wọ́n pariwo àkọ́ntẹ̀lé Wùmí, ó fẹ́ kú ni.
Bọ́sẹ̀.
Ah, ó mọ̀ níbẹ̀ yín ojú Olódùmarè ni Wùmí ni. You do not know about that.
Kò yé wọn ni. She doesn't know.
Ah, ọmọ, change mindset ẹ bá tiẹ̀ change ẹ kó o tètè kú ni o. Ó ti kú dànù. Wọ́n pọmọ lójú, o tún fẹ́ jẹ́ kán gbà kejì, wọ́n á sùn ẹ ẹ jẹ́ mi wọ́n lọ, wọ́n ní kó o heart ni ó ti kú rí olòṣì. Ṣebí gbogbo bá dúró náà.
Pátákó ló rán níṣẹ́.
Mi kí ẹni tó rán níṣẹ́, òun gangan àti ìyá ẹ̀ gangan ni mo fẹ́ bá wí. Wọ́n sọ rí nǹkan tó ń fojú Mohbad rí, tó ń sọ fún yín tí gbogbo yín sọ pé owó lè fẹ́ gbà.
Pátákó bá
Wọ́n àdúrà ń lọ bẹ̀ o, same industry ni. Ọ̀rọ̀ kì í bá ní dábùká má lè má sọ. Ó tún lọ síbẹ̀, ó tún máa fọmọ kejì jóògùn ni. Wọ́n tún kẹ́ gbẹ́nu dákẹ́. Olórí burúkú ẹ̀dá obìnrin ni ìwọ Bọ́sẹ̀ yìí.
Àní mo sọ fún ẹ pé mo ní right láti sọ fún ẹ, nítorí pé mo ní right láti sọ fún ẹ pé mi ò fẹ́ kó ṣẹ́wó anybody, kó lè stand by yourself. By 2 years, ó ti yẹ kó ti máa pọ̀, kó tẹ̀ ti máa ṣakọ, kó máa polówó nǹkan. As of the time tá a dáwó yẹn fún ẹ, ṣọ́ọ̀pù tí Mohbad tó sanwó ẹ̀ sílẹ̀, Mohbad tó ti kú yẹn, ó sì wà intact, except ó bẹ̀rẹ̀ sí ń parọ́. Gbogbo wa dá owó, ó ṣì èrè ni. Tán bá bí ẹ̀dá, kò ní kí n mú receipt méjì mẹ́ta wá. Tán bá fucking bí ẹ̀dá, I have the purpose. Èmi ò dáwó nítorí pé ẹ̀kan fẹ́ ṣe fracas. Mo dáwó nítorí pé kórìí ẹ̀ lè dára. Aṣọ lórí burúkú ẹ̀dá nìyẹn. Anybody tó bá tẹ̀ tún dáwó fún ẹ̀ sìn nítorí pé wọ́n fẹ́ kó ṣẹ́ nísinsìnyí, they are on their own. Nítorí abiyamọ ló yẹ kó jà fitafita. Ó jà fún Mohbad, ó lè ìkà tíyàwó tí Mohbad ṣe fún yín nígbà tí bàbá Mohbad ní pé akínní kan tó ti rí wọn tó ti wà in their accord, ó wá ní ìyàwó ẹ̀, ó yẹ kó gbọ́ sí olórí burúkú ní ẹṣọ́ tí lọ́ fẹ́ babaláwo ni. Wùmí tó accommodate ẹ̀, Wùmí yẹn ló tún bá jà sìn. Wùmí yẹn lọ lọ já irun orí ọmọ ẹ̀ tó lọ fún àwọn èèyàn tó ń lọ fi wọ́n máa gbé kíní yẹn jáde. Ẹ̀kú ni pé mọ̀mí sẹ́yìn ṣe ní sọ bọ́sẹ̀ ò ní ṣoríire bó ṣe wà yẹn. Ṣorí tá a bá dákẹ́, àkàndákẹ́ fọlọ́run ni. Wọ́n dá yín lọ sọnù lórí burúkú lè pàtẹnijẹ́. Wùmí ẹ̀ mọ̀ bí ẹgbà tí ń gbà náà.
Wọ́n ní wèrè
Kò mọ̀ bí tẹ́gbà tí ń gbà náà.
Àǹtí ìbọ̀sẹ̀, àǹtí ìbọ̀sẹ̀.
Wèrè lójọ́ lójú mi, wèrè lójọ́ lójú mi. One of the reasons tí mo fi, I was saying this when I had the broadcast and thing, and one of the reasons I just left, I was going to say it's near ọ̀dọ̀ Anita.
Àǹtí ìbọ̀sẹ̀ ní wèrè lọ́jọ́.
Somebody was just dropping me, and another person in here, my lórí forum with voice with different name, forum àwọn baba Josie. I just decided I am.
Ẹ má jà mọ́ mi sẹ́yìn nílẹ̀ o. Ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o.
Tẹ́ ẹ bá já mi lẹ̀, tẹ́mi ó gbé mi kìkì.
Ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o.
Ẹ̀ ṣẹ́yìn náà wà bí ni?
Ṣé mi?
Mo bèrè ní sáwọn náà wà bí.
No, èmi kọ́
I was just saying pé when I was going to say this, when I got that information, they dropped me because it wasn't, they weren't ready, and I can't be dropped. They weren't ready.
At all.
But everything ká protect Mohbad ni, ká dey protect ìyá àti ọmọ ẹ̀. Èmi ò play game o, ṣùgbọ́n èmi kàn sọ ni o, on the virtue of pé èmi fún ìyá Mohbad ní owó o, kó lọ dá ṣọ́ọ̀pù sílẹ̀ ní òun mi fún lówó kó parọ́ o.
Màámi, òun la máa fi drop Òun la ṣe máa náàkì àpàkò mọ́ ìyá Mohbad lórí.
Ṣẹ́rí báyé ṣe ń lọ báyìí sí yẹn.
Túlétúlé náàkì máa papò because owó wa wà lọ́wọ́ ìyá Mohbad.
You don't know anything.
They no know shit.
Owó public easy láti gbà ní.
Ibi tí mo tiẹ̀ ti da ibẹ̀ ni crisis.
You go.
Ibi tí mo ti dá owó ní crisis.
Wá Ó wá ṣe pé lẹ́yìn tó bọ́ ẹ tán, ayé ẹ̀ ta ó ti mọ̀.
You go tire.
Ibi tí mo ti dáwọ́ yẹn ní crisis o.
Jẹ́ ṣége yà.
Ajẹmọyó, ajẹmọyó yà.
Owó public.
Ṣé mọ̀ wípé owó tí mo fi ra ọjà lọ́wọ́ àwọn èèyàn, ẹ dúró ná.
Ó sọ ju owó public lọ.
Presido, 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 owó tí mo fi ra ọjà lọ́wọ́ èèyàn fún àwọn èèyàn yàtọ̀ sí owó tí mo dá fún yàn for a purpose ìpè ìṣiṣọ́.
Are you mad? Are you mad?
So kò sí story. Tí n bá ra ọjà tí mo dẹ̀ dáwọ́ pé mo fẹ́ tún ayé ẹ̀ ṣe, ayé ẹ̀ tẹ̀ kọ́ bàjẹ́ lójú.
Màámi tún fún ẹ lówó ṣọ́ọ̀bù.
Ó fucking yàtọ̀.
Màámi tún sọ ní lówó ṣọ́ọ̀bù.
Ó ti fucking yàtọ̀.
Ó gba ṣọ́ọ̀bù.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀.
Ó ti fucking yàtọ̀.
Ẹ káàbọ̀.
Níbo?
Ẹ kú.
Ẹ já mi ẹ já ya ìjì bọ́lẹ̀.
Mọ́mí sẹ́yìn sẹ́mi, ẹjọ́ àlejò wà lókè.
já
Ẹ dúró, ẹ àlejò wà lókè, ẹjọ́ láyé, ẹjọ́ kan sọ̀rọ̀, ẹjọ́, ẹjọ́.
Kí ló dé? Kí ni mo ṣe?
Okay.
Jewelry.
Presido, mo ti tag yín lórí post kan. Mo ti tag yín.
Mi ṣàlejò.
Kí lẹ wí?
Mo ti tag yín lórí post kan tó Mo ní president ni mo ní ẹ fi bàá mi pátákó ẹṣin lẹ̀ o, ọmọ kú tí kò lè pa, ọmọ àrùn tárùn ò gbọdọ̀ ṣe.
Mi ṣàlejò, ó dà count mi àti
President ogun yá.
Ogun ti já. Ogun ti dé.
President, president.
Ẹ o.
Tẹ bá rántí, ó ti pẹ́ gan ọ̀rọ̀ tí mo sọ, ó ti máa bí last year ṣá, tí mo ń sọ̀rọ̀ nípa kí Wùnmí má bá ya Mohbad ṣe. Mi ti sọ̀rọ̀ yẹn tán, àǹtí Tẹ́mi platform já mi sílẹ̀.
Ah, ẹ má bínú.
Lọ́dún náà lọ ṣé ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo ti fọ̀ sí ẹ̀ tipẹ́ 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 tipẹ́. As in, from the beginning ni mo ti sọ pé kí Wùnmí má bá ìyá yìí ṣe. Mo ní ìyá yìí ó ń pọ̀ play game.
ẹ má jẹ́ ká No, ṣẹ́rí, ẹ understand nǹkan tí Sister Temi ń sọ. Wùmí ò ṣe ọmọdé.
Ó dé dùn mí gan lẹ́yìn ìgbà yẹn tí bá wọlé platform gbé mi sókè, wọ́n ti mọ̀ pé wọ́n á sọ nìyẹn.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ má bínú.
Èmi náà rẹ̀.
Nǹkan tá a tọ́, nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ wípé a nídìí láti máa advice ẹ mọ́ níbi tá a bá dé.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ọmọdé, kò ń ṣe ọmọdé. Liam la lè sọ wípé irú èmi sì tí Liam ní mi sìn, Liam ò lè sọ̀rọ̀ fún rẹ̀, kò lè jà fún rẹ̀.
Wàláhì, ó kàn dùn mí fọmọ náà in the sense pé mo rí pé kó tiẹ̀ má gbogbo lọ sọ́dọ̀ MSF lọ.
Wùmí dẹ̀ níyà, ó dẹ̀ níyà yìí, ó lè sọ pé àwọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Àbí àti ìyá yìí tó lọ jí
Tó bá tẹ́ wọn lọ́rùn, tó bá tẹ́ wọn lọ́rùn, kọ́ máa wò, kọ́ máa wò, torí wọ́n ní ẹni tí inú abímọ kú òkì ń dùn lọ́rọ̀ bọ́sẹ̀. Bó ṣe wà yẹn, kí Wùmí náà kó tẹ̀ òun àti Jòsí, kọ́ta Wùmí náà kó tẹ̀lé ọmọ wọn ní géènì wọn.
So tó bá wà wù ìyá Wùmí, kọ́ lose guard, kọ́ máa wòran, kọ́ jẹ́ kọ́ máa ti ọmọ wọn lọ sínú náà.
President president nǹkan tẹ̀mí tẹ̀wá rò ní pé social media ò kì í ṣe judge, social media ò sí prison, social media ò lọ́lọ́pàá, ẹni náà làpọ̀ máa rojọ́ ni. Ṣé Wùnmí ò kàn lè kò kàn lè ṣe bẹ́ẹ̀ pé wọ́n ti gé mi létí lọ, kó má gbọ́ kankan, kó máa ṣe láìfọ́ ẹ̀?
Ìwé which way, èwo ni tí yín D1? Kí ló dé? Don't come for me o.
Ẹ má wá fún ìyọkọ mi o, don't come for us o.
Kó máa ṣe as in, gbogbo kó wá ń ṣàlàyé, ó ń sọ̀rọ̀ lórí platform, kó má sọ kankan, kó máa ṣe láìfẹ́, kó máa ta ara ẹ lọ.
Ẹ jẹ́ kó máa sọ Ìyá mi, ẹ jẹ́ kó máa sọ.
Bàtà tí wá dé.
Àní ẹ má jẹ́ ká advice ẹ mọ́. Liam, ọ̀rọ̀ Liam lèmi fẹ́ gbọ́ advice.
Tó bá wù mí, tó bá wù mí, tó bá wù mí á sọ̀rọ̀.
Liam òun ló fẹ́ gbọ́.
Ọmọ kékeré ni.
Omi ò ṣọmọdé.
Ṣé Gen Z lè máa pè wọ́n? Tó bá wù wá sọ̀rọ̀.
Ó bá wà tí mi Jùmọ̀kẹ́ kọ́ lajú lẹ̀, kọ́ jẹ́ kọ́ mọ wọn kí
Kí ọkọ̀ kan ò lè bá yé ẹ̀jẹ̀ tó ló bímọ fún wọn.
Kó fún ní májèlé jẹ, kọ́ máa die and wine with ìkà. Wàláì.
No, mummy ẹ̀ tún wá quiet Kọ́ mọ́ wọn sọ́dọ̀, kọ́
Máa choose Jòsí 100 times over Bọ́sẹ̀.
Ẹ no, Àǹtí o, ẹ má sọ pé mummy ẹ̀ quiet because mummy ò wá sórí social media.
Ṣùgbọ́n ṣe
No, I'm not even saying tó wá social media, ó tún máa fáwọn yẹn ló jẹ Kọ́ mọ́ wọn sábẹ́.
Ìyá Wùnmí kàwé, ó wà lórí social media, kò sí lórí social media, kò matter. Ìyá Wùnmí kàwé.
Ẹ mọ̀ nǹkan tí mummy Wùnmí ń ṣe lábẹ́lẹ̀, ẹ má jẹ́ ká sọ pé kọ́ mọ́ wọn sábẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ náà.
Ó yé yín. Yeah.
Ṣọ́kọ́ wa máa rojọ́ bí olórí púpọ̀ olùṣàmọ̀ ní fèsì.
No, èmi ò lè jẹ́ ká wá sí online. Lọ́wọ́ online, ẹjọ́ mi láti máa rò.
Liam ní kẹ́bẹ́ mi advice. Liam ní kẹ́bẹ́ mi advice. Liam ìyẹn ló máa wọ̀ mí létí. Kẹ́rí gbogbo yìí tó kù.
Ọlọ́run aṣọ lè àwọn kan gbógun ní kò ní ọ̀lẹ́ wọ́n máa àwọn máa borí ogun.
Àdúrà tí mo fẹ́ nìyẹn. Àdúrà tí mo fẹ́ nìyẹn.
Máa borí.
Wọn náà lè borí.
Àwọn tó ń tẹ̀lé bàbá bàbá wọn ní spiritual back rárá, wọn jẹ́ lọ́pọ̀ lórí gbogbo tẹ̀sí láti dé ẹ̀kọ́ ṣé kẹ̀kẹ́ tẹ̀sí ayé lè kọ́ pé ṣé ojú ọ̀nà làwà yìí ṣá.
President, don't choose anyone. Both parents. D1, D1, wàláì tàláì, I say it with my full chest. I will choose Josie over Bose. Ṣẹ́rí, ìka náà làwọn méjèèjì o, bro.
But Josie gbé kàtì ẹ̀ síta o.
Àwọn méjèèjì. Bọ́ Josie ó ṣe tiẹ̀ síta.
Josie gbé kàtì tiẹ̀ síta.
A ti mọ̀ pé ìkàlélẹ̀ kò láìkọ̀ ọmọ yẹn, kò háìdí ẹ̀. Bọ́ ìwọ tó tọmọdé yìí tó ń bẹ́ẹ̀ ṣe mọ́ ẹ.
Tó fara rọ̀ ẹ́.
Bí ẹ pé gbogbo voice No, ẹ jẹ́ ká sọ reality.
Ìwọ pẹ̀lú oúnjẹ lẹ́sẹ̀.
Ṣàtìrí voice note Josie tó jáde ni? No, lẹ́yìn èyí tó ti tó lórí burúkú tó láti afọ́jú dáadáa sí dáńsí blind street woman, ṣé lẹ́yìn tó play?
Àti ìgbà voice note Josie ló sọ
Ṣáàtì gbọ́ mi lẹ́yìn jẹ́mọ̀yẹ tí Josie, jẹ́mọ̀yẹ tí Bọ́sẹ̀ tó ti jáde ṣá iye voice note.
Ààrẹ ẹgbọ́n gbogbo nǹkan tí Bọ́sẹ̀ ń sọ nù ẹ̀. Bọ́sẹ̀ ò sọ dáadáa pa Wùnmí.
Wàláì.
Kò sọ dáadáa pa Wùnmí.
Wàláì.
Ẹ ká sọ síbi tọ́rọ̀ wà.
Ó jẹ́ káwọn èèyàn pé ọmọ yẹn ṣe kinní yẹn lóòótọ́, òun kàn ń bò láti bó ṣe ń ṣe nìyẹn.
Nǹkan tó ń jẹ́ nǹkan tó ń try láti nǹkan tó ń àṣírí kan tó ń bò ó.
Nǹkan tó ń bí mi nínú Sọ nǹkan tó bá bò ó.
D1 Bọ́sẹ̀ ò ṣó ìka ẹ̀ láti day one. Bọ́sẹ̀ ṣe bíi pé ó wà pẹ̀lú Wùnmí ni.
Àwọn green snake under the class ní Bọ́sẹ̀.
Kò ṣó ìka ẹ̀.
Àwọn tó máa ń ba tèèyàn jẹ́ lábẹ́lẹ̀ ni.
No, Bọ́sẹ̀ ò ṣó ìka láti bẹ̀rẹ̀ wọ́.
Tó máa jẹ́ tó máa fàtẹ́gùn.
Bọ́sẹ̀ ṣe mọ́ Wùnmí ó ṣe mọ́ Wùnmí against Josie ni. But after a while
Àwọn méjèèjì ní jàjà wọn ni.
Thank you.
No, ẹmọ̀jà tó ń bá Wùnmí jà.
But no, but Bọ́sẹ̀ fa Josie ó fa Wùnmí mọ́ra.
Jẹ́mọ̀jà tó ń bá Wùnmí jà, Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún ẹ, Bọ́sẹ̀. Ó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn jáde pé Josie instigate Wùnmí láti bá tiẹ̀.
Wùnmí against ẹ̀ nígbà tó bímọ.
Ó dẹ̀ tún fẹnu ara ẹ̀ sọ nípa ọmọdé yìí, ó ti bẹ́ẹ̀.
Ó ti bẹ́ẹ̀.
What else do you want?
Kí ló fẹ́?
Tẹ́rí pé kò lẹ́mìí àforíjì. Game tó wá ń gbá Game tó ń gbá nìyẹn, game yẹn ló wá ń gbá wípé ìsìn lèmi náà máa wá ṣe tèmi, kò wá fẹ́ ṣe fáyé wípé kaba lè má mú sọ́wọ́, ó wá ń ba tọ̀tà ọmọ yẹn jẹ́
Ṣé kó kúrò láyé fún ẹ ni?
Ṣé ẹ mọ nǹkan tó ń ṣe jàre? Wọ́n jọ plan láti bẹ̀rẹ̀.
Wọ́n bàjẹ́ láti
Olórí burúkú ẹ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n mọ nǹkan tó ń ṣe
Pé ó lọ dúró síbẹ̀ yẹn, ọjọ́ plan láti lè rí pé lọ dúró
Ẹ jẹ́ kí n sọ fún yín o, ẹ jẹ́ kí n sọ lè ná.
tó ń ṣe náà
Ẹ dúró, ẹ jẹ́ n sọ lè ṣe rí gbogbo àrà tí Bọ́sẹ̀ àti Jòsí àti ìran wọn lọ́ba bá dá lórí Wùnmí.
Gbogbo wọn mọ̀ pa
Ara ni, ẹ dúró, ara ni. Ṣe rí ara wọn, ó ń padà sí wọn ní àyà lókun àyà wọn ni, nítorí pé àwọn onímájẹ̀mú ti dúró ti Wùnmí àti ọmọ tí Mohbad bí. Àrà tó ń dágbà yẹn tó fẹ́ báyé Mohbad, ó tẹ̀ báyé ẹ̀jẹ̀ already ni. Àrà tó ń dágbà yẹn tí ò gbà fún wọn tí ẹ̀mí Mohbad fi pin síbẹ̀, ara yẹn ní àṣẹ. Bóyá kò yé yín, Bọ́sẹ̀, o lè pẹ́rẹ́ níyà Mohbad.
Ẹ má jẹ́ oṣù, ẹ má jẹ́ orí ẹ̀ wá wa má gba Yorùbá nation
Ìwọ Jòsí, ó dẹ̀ mọ̀ kó ń pè rẹ̀ ní bàbá Mohbad. Gbogbo yín mọ̀ kọ́ tẹ̀ ń ṣe.
Ogun wa ni, property wa ni, a máa ṣe kí ni, a máa gbà tí ò sẹ́ni tó máa dí wa lọ́wọ́, a máa gbà tí ò sẹ́ni tó máa mú wa lọ́wọ́ dání. Bó ṣe jẹ́ nìyẹn náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn wig, àwọn wig náà wà, àwọn fine fine wig ó wà available lóríṣiríṣi, braid wà, àwọn ní wet and waves wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, different different type of wig. Tẹ́ bá nídìí wọn, ẹ pè mí, a jọ ṣe video call. Ẹ má bínú, mo fẹ́ gbé chair mi kí n jòkó tí kò ní lọlẹ̀ jù ṣá. So a jọ ṣe video call, ẹ select àwọn wig tẹ́ bá fẹ́. So àwọn wig wà available lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Bar, gbogbo ẹ̀yin tẹ́ ń pè fún diabetes, lágbára náà, tí diabetes bá ti ń dé báyìí, mo ti kọ nọ́mbà gbogbo yín sílẹ̀.
Màá gbá yín láago straight, màá gbá yín láago straight. Ẹ wo tí manpower gan ti fẹ́ tán àti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí ògùn jẹ̀díjẹ̀dí àti ti manpower, ẹ tètè order, ó ti fẹ́ tán o. Ọjà tó dẹ̀ ń bọ̀, ti diabetes nìkan ni, ti diabetes. Ẹ̀yin tẹ́ sì mọ̀ pé ẹ fẹ́ ra jẹ̀dí, manpower, diabetes, ẹ tètè make payment lẹ́yìn sìn. So màá bá yín yọ jẹ̀dí àti manpower yín pamọ́ títí diabetes bá ṣe ń dé, màá kọ́ bá yín fi sí, màá bá yín send ẹ̀, because kí diabetes tó dé ń sìn, manpower àti jẹ̀díjẹ̀dí lè lọ tán. Á tún di pé màá tún máa ní kẹ́ ṣẹ̀ṣẹ̀ wait, ká má máa send ẹ̀ kélekèle. Òun nìyí, pakurumọkodo dáadáa tó confam. Mo máa ń sọ fún yín wípé ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Tó bá jẹ́ ìyàwó landlord yín ni, ẹ do dídólóbò. Ẹ gbọ́, dídólóbò, kò sí ohun tó fi ń ṣèyàn. Òbò ló ń jẹ méjì tó ń jẹ ju okó lọ. Dídólóbò. Bó jẹ́ ìyàwó landlord yín lẹ bá gbámú, ẹ do. Bó jẹ́ ọmọ landlord yín, ẹ do. Ẹ má do ọmọ minor, ọmọ kékeré o, mi ìfọwọ́ sí yẹn o. Ah, child abuse, mi ìfọwọ́ sí yẹn. But ọmọ tó ti bàlágà, tó ti wọmú láyà, ah, ẹ jọ, ẹ gbọ́ṣẹ́ ẹ. Tó bá lọ jẹ́ ọmọ landlord yín ni, òun gan ló máa sọ fún bàbá ẹ̀ pé ẹ wá, a ní tenant kan, tenant yẹn nice gan, ó máa ń fún mi ní goodie goodie, ó máa ń fún mi chocolate. Ẹ má gbowó lé lọ́wọ́ ẹ̀ mọ́, ẹ bá sanwó lé mọ́ nìyẹn o. Ṣe é pé mo ṣe yín lóore, mi ì ṣe bí fún yín. Ẹ bá ṣí ètò ẹ̀ ní dáàmú bẹ́ẹ̀ tẹ̀ torí nǹkan mi bá mi ṣe ẹ̀kọ́, torí Ọlọ́run bá mi ṣí ẹ̀. The next thing tọ́mọ yẹn máa sọ fún bàbá ẹ̀ ni pé kó má gbowó lé mọ́, ẹ má fóun goodie goodie. Ìṣòro ṣẹ̀dẹ̀ ní kí bàbá máa bi adélébọ̀ pé irú goodie goodie wo ló ń gbà. Ẹ̀rín ni bàbá máa fi ṣe àga kó wá lọ jẹ́ èbò. Bẹ́ẹ̀ ṣe ní sanwó lé mọ́ fóyìnbó nìyẹn o. Tó bá dé jẹ́yàwó òyìnbó náà lẹ bára gbá, ẹ fi sí wájú, ẹ fi sí lẹ́yìn, ẹ gbé débẹ̀débẹ̀, ẹ wo ọ̀yọ́ lẹwà kẹ́ máa yọ̀ lọ ni. Bó bá jẹ́yàwó ọ̀gá yín níbi iṣẹ́, ẹ bó sí fún double promotion lẹ máa gbà. Kò sí ohun tó fi ṣèyàn, kò sí nǹkan tó fi ṣèyàn. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, sọ pé Lady K ni. Tó bá ní kí ló wá ṣẹlẹ̀, ẹ lágbomu manpower yẹn ló mú yes. Ẹ bó jẹ́ ìyàwó ọ̀gá biṣẹ́, ẹ bó sí fún níwájú, ẹ bó sí fún lẹ́yìn, kó gbàgbé orúkọ tó ń jẹ́, kó déwájú ọkọ ẹ̀ báyìí, kó fẹ́ pe John, kó máa pe Káyọ̀dé. Ayọ̀ wọnú ayé ẹ̀ nìyẹn. Kó máa pe K, kó máa pe Jim, Jimoh nìyẹn o. Kó máa pe ẹ̀sìn pé yìí nítorí kó fi pe Tony, orúkọ yìí ní òmòdáwájú ọkọ ẹ̀. Bọ́kọ ẹ̀ bá ní kí ló ṣẹlẹ̀, á ní Jim is a very nice guy, K is a very good man, I love the way he service me. Ọ̀rọ̀ bá pèsè jẹ, no retreat, no surrender ni, kò sí àní-àní níbẹ̀. Ẹ̀gbọ́n ọ̀sán bí o ṣe fẹ́ o, ó confam, ó mú yes. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ó sì wà available, ó ti fẹ́ tán ṣá. Àti ti gẹ̀dẹ́ àti ti manpower, ó ti fẹ́ tán. Ẹ pè mí, any country, má bá yín send ẹ̀ tí ó pẹ́ tí ó pẹ́. Wo pack tí màá fi bá wọn fi sí ni. Ẹ bá ṣe ń sanwó yín báyìí, màá jù sí pack, màá kọ orúkọ yín sí, màá send ẹ̀ sí yín. Ìyẹn ò ṣe big deal. Ẹ anywhere ó máa débẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra purse, ẹ fẹ́ ra jewelries, àwọn fine fine earring tó mú yes, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àbẹ́yìn tẹ́ fẹ́ ra àwọn wig, ẹ pè mí. Ẹjọ́ ẹ̀ ní dààmú ẹ̀ ní nìkànṣáyé yín. Ẹ wo owó kọ́múlé láńtà, òun ló kúnnu lé dẹ́dẹ́dẹ́, kò sì ní dákọ́ mú mi jẹrà. Ẹ ọmú yẹn sì máa ṣe kí ni, ó sì máa serve ìbejì tó mo sì máa bí ìbejì lẹ́yìn ọmọ 10, bàbá 10, mo sì máa bí ìbejì sí. Ẹ ìbá dẹ̀ tún dókó kan sìn kí n lóyún tí n bá bí ìbejì, èmi ò stop ọmọ bíbí. Ah, mi ò stop ẹ o, àfi tí bá wọ menopause. Mo dẹ̀ nígbàgbọ́ pé kí n tó wọ menopause, máa bí ìbejì, tó rọ́mọdé sì ní mí. So tó máa fi bíbí márùn-ún àbí mẹ́fà sí, ìbejì máa wá by fire by force. Ẹ so bó ṣe jẹ́ nìyẹn. Mi kọ́ lẹ́tà sẹ́ni tó ní ìbejì lára ọ̀kẹ́ má wá o, torí sílẹ̀ máa dàlú ẹ̀ láàmú kiri nínú kinní pẹ̀lú àwọn ẹ̀fẹ̀ tí ó mórí yá ẹ̀. Now, ẹja tún kúrò ń bí yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ fẹ́ ra spiritual items, ẹ jẹ́ má ṣe kí ni, ẹ má wọra yín níran. Ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ogun láyé, ogun láyé, kò ṣeé dúró wò, kò ṣeé ṣe kí ni, kò ṣeé dúró wò. Mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ rò nínú ọ̀rọ̀ ayé yìí? Ọ̀rọ̀ ayé yìí ó lágbára gan tí ò ṣe dúró wò.
Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ contact mi. Ṣáwọn nǹkan ṣẹ́gun ni àbírò àwọn kí lẹ fẹ́, àwọn nǹkan wẹ́bí, wẹ́ èpè, wẹ́ ègún, àwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ̀, àwọn nǹkan tẹ́ lè lò fún promise and fail, àwọn nǹkan tẹ́ lè lò fún contract, àwọn nǹkan tẹ́ lè lò fún business yín láti boost business yín, ọjà tí ó yá kálájẹ́ bẹ̀rẹ̀ sí ní wọlé tóyìn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ríta jẹ́ ṣe, àwọn nǹkan tẹ́ lè lò láti fi rán àánú gbà lọ́wọ́ ọmọdé àti àgbà, onílé àti àlejò, àwọn nǹkan tẹ́ lè lò láti fi májẹ̀mú ibi jẹ́, gbogbo àmì burúkú láti wọ̀ ẹ́ dànù, gbogbo ogun àmúbọ́ kó dópin, àwọn nǹkan tẹ́ lè lò fún àṣírí bíbò, àwọn nǹkan tẹ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. I don't want to talk too much, orí afẹ́fẹ́ la wà. Mo ṣáà sọ fún yín ṣá pé àwọn nǹkan spiritual items ajẹ́bí idán tó confam dáadáa, tó mú yes, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi ni mò ń tà. Yes, mi ìbáyọ̀ polówó ẹ̀, ó ṣúọ̀, ó mú yes. Ẹ rà á, kẹ́ mọ̀ wípé Kristi lọ́ba, kẹ́ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tànú ẹ̀ dúró láéláé. Ó ń gbọ́ àdúrà, ó ń gbọ́ títí wa tí a bá pè bó bá ti tó àti bó ti yẹ. Kò sí sáàmù tó wà nínú Bíbélì tẹ́ fi gbé iṣẹ́ kalẹ̀ tí kò ní jẹ́. Mo máa ń sọ fún àwọn èèyàn, ẹ̀yin fún ara yín ẹ lè tẹ́ àìmọye àwọn tí máa sọ pé yá, sáàmù báyìí, sáàmù báyìí, ẹ lọ lò ó. Ọdẹ ní testimony ayọ̀. Kì í ṣe gbogbo ẹni máa wá sórí social media, máa sọ pé à mo bá yẹ no, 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 no. Àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn tiẹ̀. Sáàmù kúnnú Bíbélì tẹ́ lè lò. So nípasẹ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí ní kíni ni Ọlọ́run fi ń gbọ́ àdúrà. Òun dẹ̀ lè máa bá nínú gbogbo iṣẹ́ Lady K. Kò sí àní-àní, kò sí bójúbójú kankan níbẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹni tí tẹ́ bá ti fẹ́ fún spiritual items, ẹ pè mí. Bó jẹ́ tó fa ni, bó jẹ́ múmu, bó jẹ́ wíwẹ̀, bó jẹ́ pípara ni, ó wà available. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, àwọn lọ́fíńdà Holy Michael wà, Divine Grace wà, Miracle wà, 77 wà, Chairman wà, Miss Paris wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Mi ò tún ní kàyẹn náà tán. Bákan náà dẹ̀ làwọn perfume tó ní iṣẹ́ nínú, àwọn iṣẹ́ tẹ máa spray. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún bùkún, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún back to sender, tó jẹ́ perfume tẹ máa spray sára yín, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún ìyọnú, ó wà. Tó bá jẹ́ tẹ fẹ́ lò fún àánú, kẹ́kọ̀ọ́ máa ráàánú gbà títí yín ẹ́, ó wà available, àti bẹ́ẹ̀ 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 lọ. So bó ṣe jẹ́ ní àdúrà gbogbo wa máa gbà, àdúrà ò ní ṣe títí wá tì. Gbogbo òkè ìṣòro wa náà wá bá wa sọ́ di pẹ̀tẹ́lẹ̀. Ayé yìí, ayé ogun ni o. Ológo ló dẹ̀ máa ní ogun, ara gbédẹ̀ láyé kò ṣe dúró wò. Ìgbà tẹ́mi náà ò tí mọ Kristi, tí máa ń gbọ́ pàràgbé láyé, máa ní à èló lèèyàn fẹ́ fi rà, ọ̀rọ̀ ọmọdé. Ṣùgbọ́n nígbà tí mo ṣe kíni, tí mo jinlẹ̀ nínú ìgbàgbọ́, mo mọ̀ túmọ̀ àràgbé láyé. Tó bá sọ fún yín pàràgbé láyé, kì í ṣe àwọn oníṣẹ̀ṣe nìkan ló ń lo language yẹn. Àràgbé láyé fún ẹni tó bá fẹ́ jẹ́ èèyàn láyé, tó fẹ́ ní ìsinmi, tó fẹ́ rí ògòlò, ó máa ráyé gbé ni. Kò ń ṣòwò lọ́ fi ń rà, bí kò ṣe wípé wàá jáde sọ́rọ̀ ara ẹ̀, wàá tọ́jú ara ẹ̀, wàá lo àjò sára ẹ̀. Ẹni bá dárí sapá kápápá, ẹni bá dárí sọ̀rọ̀ kò kí ròkòkò ẹ. Bẹ́ẹ̀ ni, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ fẹ́ bá mi discuss, àbí tẹ́ bá fẹ́ ra ọjà, WhatsApp number tí mò ń lò sí òun ló wà lójú screen. Àlọ́ nọ́mbà ti tẹ́lẹ̀ mọ́, ìyẹn ti lọ nìyẹn. Kọ́lọ́n kó ṣe tó dáa fún gbogbo wa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel. Ẹ wá jọ, ẹ bá mi share, because mi ní contact. Tẹ́ bá lọ sórí YouTube mi, sẹ́yìn pé àwọn program mi ò ń rìn, because mi ní contact àwọn èèyàn tí máa share program fún. Ẹ púpọ̀ náà tájọ́ ṣe Yorùbá Nation gan, mi ní contact wọn mọ́, ó ti bá WhatsApp mi yẹn lọ. So ẹ jọ, ẹ bá mi share sọ́tún, ẹ bá mi share sọ́tún, ẹ bá mi jù sí gbogbo àwọn group. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ láwọn group tó bá dúró fún Yorùbá Nation, ẹ lè add mi sí. Kò sí ohun tó fi ń ṣèyàn. We are one. Yorùbá Nation, no going back. Ẹ ṣé gan.